A rí kà nínú ìwé tí ó wà lọ́wọ́ mi yìí, níbi tí Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún tó ti fi ipá tó ti fi bá obìnrin sùn. A rí kà nínú ìwé yìí níbi tí Ọ̀rúnmìlà tó ti fi agídí tó ti fi bá ọmọ lọ́mọ sùn, níbi tí Ọ̀rúnmìlà ti gba pátá lọ́wọ́ ọmọ lọ́mọ nígbà tí ọmọ yẹn ń sùn. Orúkọ ọmọ tí Ọ̀rúnmìlà fi agídí bá sùn, orúkọ rẹ̀ ń jẹ́ Iyewa. Ìwé tó wà lọ́wọ́ mi ni wọ́n pè ní 16 Great Poems of Ifá, written by Baba Wande Abímbọ́lá, tí wọ́n jẹ́ olúwawo fún gbogbo awo, olórí awo àgbáyé àti nílẹ̀ yìí àti lókè òkun, àwọn olórí awo. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa tá lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi. Ẹ já share program yìí, ẹ já follow account yẹn, ká share program yìí fún àwọn babaláwo, àwọn àwòrò ṣàṣà, àwọn awo tọmọdé ẹ̀ta tí wọ́n lè sọ fún wa pé rọ́ ni Bàbá Wande Abímbọ́lá pa níbi tí Ọ̀rúnmìlà ti fi agídí bá ọmọ ọlọ́mọ sùn. Àwọn èèyàn ní mọ́kànjọ́ lábẹ́ dalẹ̀ Yorùbá rú. Wọ́n ti gbàgbé wípé àwọn ọmọ àlè kan ló dìde tí wọ́n ń condemn Bible. Àwa náà wá ń sọ fún wọn wípé wọ́n ní ìwé tí wọ́n kọ kalẹ̀, àfẹ́ lọbẹ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ báyìí àti ń lọbẹ̀, àti ń lọbẹ̀. Ẹ jẹ́ káwa náà ka ìwé yìí tí í ṣe ìwé Bàbá Wande Abímbọ́lá, olórí awo, awo lọ́jọ́, awo lótú Ifẹ̀. Ẹ jẹ́ á kà á nínú ìwé yìí. Mo lọ sí page 123, mo dẹ̀ máa kà á láti nọ́mbà 135. Ó kà báyìí wípé, hey, kábíyèsí Ọlọ́run. But Ọ̀rúnmìlà replied that he did not forget that he was driving to her by force. Ọ̀rúnmìlà dáhùn wípé òun ò gbàgbé wípé òun fẹ́ máa fi agídí súnmọ́ ọmọbìnrin yẹn by force, driving to her by force. Ó wá ní, he therefore did as he suggested. Ọmọbìnrin yẹn náà, gẹ́gẹ́ bí plan Ọ̀rúnmìlà, ọmọbìnrin yẹn ò mọ̀ pé Ọ̀rúnmìlà ti ní plan. Gẹ́gẹ́ bí plan Ọ̀rúnmìlà, ọmọbìnrin yẹn náà work according to the plan. Ìtọ́ Ọ̀rúnmìlà fẹ́ lọmọbìnrin yẹn ṣe. Kí wàá lọ̀rúnmìlà fẹ́? Ẹ mọ́ gbọ́ o. Wọ́n ní the lady was sleeping and sleeping near the door inside her bedroom. Ọmọbìnrin yẹn ń sùn nínú yàrá rẹ̀ lórí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀dì yẹn wá súnmọ́ ẹnu ọ̀nà, near the door. Ọ̀rúnmìlà ideally lay down. Ọ̀rúnmìlà wá fi ọgbọ́n dọ̀bálẹ̀ láì ṣekú, láì ṣe olóńgbò. Ọ̀rúnmìlà wá fi ọgbọ́n dọ̀bálẹ̀. He lay down when he started to behave like a monkey. Ibẹ̀ lọ̀rúnmìlà ti ń ṣe bí eku, bí olóńgbò. Ọ̀rúnmìlà wá ṣe bí olóńgbò, ó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́dọ̀ Yewa. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún òdóbò làwọn ènìyàn máa yẹn. Ó fa gidi bá ọmọ ọlọ́mọ sùn. Justice, ó yẹ ká ṣe justice fún Yewa. Ok, ó wá ní that was how Ọ̀rúnmìlà crawl and crawl until he get to Iyewa. Ẹgbẹ́ o, that was how, lẹ́yìn ìgbà tó lay down tán, ìwé wa ní that was how Ọ̀rúnmìlà started to crawl and crawl until he get to Iyewa. Ó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bí ológbò tí tó fi dọ́dọ̀ Yewa. Ó wá ní but the lady pretend to be sleep. Ọmọbìnrin yẹn sì mọ̀ pé Ọ̀rúnmìlà ti wọlé. Iyewa wá ṣe bí ìgbà tí òun ti sùn, ó pirọrọ, ó ṣe bí ìgbà tó ti sùn. But the lady pretend to be sleep. Ọ̀rúnmìlà started to remove the lady's clothes. Hey! Ó gba pátá di ọmọ ọlọ́mọ. Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní yọ aṣọ ẹ̀, ó gba pátá díẹ̀. Bàbá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ó fẹ́ tẹ̀ná, ó fẹ́ wá gbégi lódò. Ọ̀rúnmìlà kú iṣẹ́ o. Ọ̀rúnmìlà started to remove her clothes, but the lady said nothing. She said nothing. Ọmọbìnrin yẹn ò sọ̀rọ̀, ó pirọrọ síbẹ̀, ó wu Ọ̀rúnmìlà bó ṣe ń ṣe. Wọ́n ní ọmọbìnrin yẹn ò sọ̀rọ̀. Ó wá ní and she too had no children. Ọmọbìnrin yẹn náà ó rò nínú ọkàn rẹ̀ pé nígbà tóun náà kúkú lọ́mọ, òun ò bímọ, ok, kó sì mọ wo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. And she too had no children. Ó wá ní and okay, wọ́n wá continue. All their menstruation were not flowing up by then. Menstruation ọmọ yẹn, ó ń ṣe period, àmọ́ menstruation rẹ̀ kò wá dáadáa, ó wá díẹ̀díẹ̀ ni. Ó ní All her menstruation were not flowing up by then when he have sexual intercourse. Ọ̀rúnmìlà close to Iyewa. Ẹ̀rí báyẹn, kí ló pè ní sexual intercourse? So Ọ̀rúnmìlà bá sùn, ó bá sùn pẹ̀lú ìṣú tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ló kóbo, ó ti kù bọ̀bọ̀ Yewa lábẹ́ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Ọ̀rúnmìlà eléyìí, ṣèbọ́lí kì í ṣe èèyàn pẹ́ bọ́ra ni. Wọ́n ní kọ́lé ọ̀run ló ti rọ̀ wá kọ́lé ayé. Kí ló dé tó rape àwọn èèyàn lórí ilé ayé? Ẹni tó rape gan, ló ti rí? Tó bá jẹ́ pé Ọ̀rúnmìlà rọ̀ wáyé ni, ibo ló ti rí Yewa tó lọ fagídí rape? Ó yẹ ká yí ọpọlọ àwọn abọ̀rìṣà, ó yẹ ká yí ọpọlọ wọn wò. Ibo ló ti rí? Ìbéèrè pọ̀ mẹ́, ìbéèrè pọ̀ mẹ́. Àwa ní, and the lady cooperate with him. The lady cooperate with him. He started to work upon her and the lady dislike it. Ọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀, ó kò bó ipa ipò ipa ipò. Wọ́n wá ní, but the lady dislike it. Up to the following morning, after preparing breakfast for him, she told him to go back home. Nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì tí Yewa wá dá iná, ó rí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà wá jẹ tó wá ní, bàbá eléyìí tó ṣe lánàá tó mọ̀ bá lé mọ̀ bá tiẹ̀ lọ lórí ibú, padà lé yín. Bó ṣe lé Ọ̀rúnmìlà lọ lé nìyẹn. Ẹyẹ ẹlẹ́bọ, ṣé tòótọ́ ni Ọ̀rúnmìlà fi agídí ló fi bá ọmọ ọlọ́mọ sùn tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Yewa? Ẹ dá wa lóhùn. Ṣé bàbá yín nìyẹn tó fi agídí lùyàn ní kùmọ̀ abẹ́? Ah, ògo ni fọlọ́run lókè ọ̀run. Thank you.